Mo kí yo ẹ̀yin ìyá mi, bàbá mi nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ẹ mà káàárọ̀ o. Ọ̀dẹ̀ òdùbí, etí tẹ̀ fi gbọ́ ọ mà nídìí. Bákan náà, ojú tẹ̀ sì fi rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ wà nínú gbé sọnù bí ò ṣe bí ọmọ o. Gbogbo ọmọ Yorùbá, àṣẹ òwe Yorùbá kan tó sọ wípé, àbí ká sọ pé ọ̀rọ̀ Yorùbá tó sọ pé wọ́n dò ìkápá apá ò kágún. Ẹ wo, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ náà kó má dàbí ọ̀fọ̀. Ǹjẹ́ ẹ mọ̀ wípé gbogbo gulegule àwọn Fúlàní, àṣírí wọn ti tú? Bẹ́ẹ̀ ni o, àṣírí wọn ti tú o. Gbogbo ohun ó ṣe níkọ̀kọ̀ tó ṣe bọ́ba yóò rí ẹ, mọ́ gbàgbé pé ọba ọ̀run aláwùrábí ó ń wò ẹ́. Bẹ́ẹ̀ ni. Ǹjẹ́ ẹ ti mọ̀ wípé àwọn Fúlàní ti di pàǹpá débi wípé wọ́n ṣe nǹkan kan tó ṣe bí kò ní jáde? Àṣírí wọn ti tú sí a lọ́wọ́ o. Bẹ́ẹ̀ ni, àṣírí wọn ti tú sí a lọ́wọ́. Kódà àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n ti ní àṣírí wọn lọ́wọ́ dáadáa. Ẹ gbọ́, àṣé Fúlàní ṣe blueprint. Èé, blueprint àṣírí wọn kan òun ló tú sí wa lọ́wọ́ yìí. Abálájọ tó fi jẹ́ tí bàbá Tinubu bá ṣe anything, wọ́n á sáré ṣe meeting, wọ́n á sáré ṣe meeting. Kẹ́ tó sọ ó meeting ni. Àṣọ nídìí. Yorùbá ní tí kì bá nídìí, obìnrin kan ìjẹ́kúmólú, àfi tí ikú bá wùn jẹ. Bẹ́ẹ̀ ni o. Ìyẹn kan bẹ̀ẹ̀ táwọn tí wá gbàgbé ni wípé iná tó bá dábẹ́ ẹyẹ gúnugún, ẹyẹkẹ́yẹ náà ni mò ń forí ko. Ìyẹn lẹ́ máa wò, ẹ ò lẹ́yẹ mú, ẹ ò lẹ́yẹ bàbá Tinubu mú. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Aṣáwọn arábì ti ṣe blueprint tó jẹ́ pé wọ́n ti set ẹ̀ lẹ̀ sílẹ̀, wọ́n ti set ẹ̀ sílẹ̀. Ẹ wá mọ pabambarì, ó ń ká wọn lára. Wọ́n á sọ̀rọ̀ wípé ọdún 6 tàbí ká sọ pé ọdún 8 nìkan làwọn lò, Yorùbá ló ti ń lò ìtókù jù. Kí ló dé? Wọ́n ní yẹn lẹ́yìn ọdún 2 tí Yar'Adua, ó jẹ́ ìkejì ní ti Buhari, ọdún 10 táwọn ń lò nìyẹn. Wọ́n ní gbogbo ìtókù Yorùbá ló ń lò ó jù. Fún díẹ̀ yìí, ẹ mọ irú bí Ọlọ́run ṣe gbé ògo fún Jonathan, irú ẹ̀ ló fẹ́ lò fún bàbá Tinubu. Àṣé blueprint ti wálẹ̀. Ìdí rèé tó fi jẹ́ wípé ẹ lọ wash, Buhari ò ṣe mistake gbé ìjọba lẹ̀ fún Ọ̀ṣínbàjò nígbà yìí ẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo bó ṣe ṣàárẹ̀ tó, kò gbà kọ́ṣínbàjò take over òun, nítorí èrò inú wọn ni pé Yorùbá máa gbà mọ́ wọn lọ́wọ́ ńgbà yẹn. Ẹ lọ wo dáadáa, àṣírí là mú fún yín. Síbẹ̀síbẹ̀ tó ṣe fly Buhari lọ bọ̀ lọ bọ̀, ẹ̀rí ni kò sọ pé Ọ̀ṣínbàjò take over. Tó bá pẹ̀ Ọ̀ṣínbàjò ní acting, ẹ̀ máa tí Buhari máa sáré gbọ́, á dìde á sọ̀rọ̀. Kẹ́ ẹ lè mọ̀ pé plan work ni. Wọ́n wá tún wá dá ọgbọ́n mi. Ẹ má wà wọ́n wèrè. Àní mo ti sọ fún wọn pé ẹ wò ó, gbogbo ìlérí tí aláǹgbá bá ń lé, ẹ má jẹ́ ń tàn yín, inú rẹ̀ ló máa ń gbé. Gbogbo ara inú ajá, inú ajá ló ń gbé. Sorry, ó ti ń dọ̀fọ̀. Ẹ wò gbogbo ara àwọn Fúlàní, àṣé ọ̀rọ̀ òun ni inú ẹlẹ́dẹ̀ ló ń gbé. Ẹjọ́ ẹ jẹ́ ń gbé yín débẹ̀ dára kí n má sọ yín sókun. Ṣé ẹ mọ̀ pé ó nídìí tí wọ́n fi tẹ̀lé bàbá Tinubu lẹ́lẹ́kejì, tó fi ń sọ wípé òun lọ́kàn, òun lọ́kàn, aṣọ nídìí? Yóò bá ẹja ronú o. Ìdí tó fi tẹ̀lé bàbá Tinubu ní ẹlẹ́ẹ̀kejì, wọ́n ti rò pé ó máa já sáwọn lọ́wọ́, pé bàbá Tinubu á lè ṣe tiwọn ni. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu ìyẹn, ẹ ti mọ̀ náà, Yorùbá kí á ló bojú wọn jẹ́. Wọ́n ti ní blueprint tó ti stamp, tó ti fọwọ́ sí, tó ti seal àdéhùn, tó ti seal láàárín àwọn Fúlàní ẹgbẹ́ wọn wípé Yorùbá ó máa jábọ́, Fúlàní máa take over. Ẹ wá wo àṣírí blueprint yìí o.
Àṣírí ibẹ̀ ni wípé wọ́n ti rò pé bàbá Tinubu ò ní lò ju oṣù 3 lọ ayin tí ó ti tàtẹ́rù nípa tí ó ti kásẹ̀ rẹ̀, á wá lè wá bọ́ sí Shettima lọ́wọ́, so that tó bá ti lè bọ́ sí Shettima lọ́wọ́, ó ti bọ́ sọ́wọ́ Fúlàní padà nìyẹn. Ẹ wá wọ ọpọlọ, wisdom, don't leave them. Ẹ wọ ọpọlọ tó fẹ́ lò láti fi gba ìjọba lọ́wọ́ wa, ṣùgbọ́n Ọlọ́run tí ìṣọba ìkà ó bójú wọn jẹ́. Àbí ẹni tá a rò pé kò lè pàgọ́ lọ́ fi ọ̀rọ̀ bàbá Tinubu ṣe, ó ti wá di àjítọ́náwò, ó ti ń kọ́lé alárinrin. Àbí ẹni tó rò pé ó máa kú lọ́la, tó ti pè, ó ti ṣe blueprint ẹ lẹ̀ pé tó bá kú láàrin oṣù kẹta, oṣù 3 náà ló máa lò, tó máa ṣe gbogbo ẹ̀, tó máa kú dànù, tí òṣèré Shettima bá take over, wọ́n á kàn lọ wá àbókí fún àbí Fúlàní for advice. Bí kò ṣe dọ́wọ́ wọn nìyẹn. Ṣùgbọ́n ojú wọn bàjẹ́ o nígbà tá àṣírí wọn tú. Ojú wọn bàjẹ́, ó dùn wọ́n, ó ká wọn lára. Bẹ́ẹ̀ ni o. Ẹ wo ọmọ Yorùbá, ara tá a sọ pé ẹ jẹ́ ká ronú rèé o. Yorùbá, ẹ jẹ́ á ronú. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́n tí àwọn ènìyàn sọ. Bàbá wa Sunday Igboho ṣá, bẹ́ẹ̀ ni a kí yín o. Bákan náà, Ọláyẹmí bàbá Kóìkì, a kí yín àti gbogbo ẹ̀yin tẹ́ dìde fún Yorùbá Nation. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé ìran Fúlàní kì í ṣe ọ̀rẹ́ pẹ̀lú àwa ọmọ Nàìjíríà. Bẹ́ẹ̀ ni bá a ṣe mọ̀ pé ìran Fúlàní kì í ṣọ̀rẹ́ àwọn ọmọ Nàìjíríà. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Bẹ́ẹ̀ tí nìkan tún gbé mi débẹ̀ o. Oníṣẹ́ fẹ́ gbọ́, Olóyè Sunday Igboho kì í ṣe ọ̀daràn. Bẹ́ẹ̀ ni adìde àti ajá ìjàgbara fún ẹ̀tọ́ ọmọ Nàìjíríà ni, pàápàá jùlọ àwa ọmọ Yorùbá. Ẹ wo, ẹ free olóyè Sunday Igboho ṣá, ẹ jẹ́ kó jíṣẹ́ tó ríran. He is not a terrorist. Bẹ́ẹ̀ ni, ẹ free ẹ̀, he is a freedom fighter. No retreat, no surrender. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa pé nǹkan ṣoṣo tí bàbá Tinubu lè ṣe tí ọmọ ìran àti orílẹ̀-èdè Yorùbá kò ní gbàgbé bàbá Tinubu láyé ni pé kó pín orílẹ̀-èdè. Bẹ́ẹ̀ ni o, a ò ní gbàgbé rẹ̀ láyéláyé. Tó bá pín orílẹ̀-èdè, bẹ́ẹ̀ ni o, tó pín Nàìjíríà, kí àwọn ẹ̀yà gbogbo kí wọ́n lè máa bá tiwọn lọ láì fọ̀tápè, láì sógun, láì sí wàhálà. Àbí ẹ wẹ́yìn bàbá mi, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yàwó èèyàn pé Yorùbá Nation ni la fi ń kí yín pé ó dàbọ̀.